Ayé ń lọ, à ń tọ̀ ọ́. Báyé ṣe ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àwa náà ń báyé lọ. Kò sí ní tó burú bẹ́ẹ̀. Torí tá a bá ń gbọ́ gbégbègbè, káwa náà bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ká bá wọn gbé, ká má bàa gbé sẹ́ǹkùlé tí a náà. Àmọ́ táyé bá wá ń lọ bí tí ò dá, ṣé yẹ káwa náà máa báyé lọ? Báyé bá ń lọ sóko òparun, ṣé yẹ káwa náà tẹ̀lé ayé lọ sóko òparun? Mo rí clip kan, ṣé content lẹ́ ń pè é? Ṣé nítorí pé ká lè réyàn tí ó wo content wa yìí náà? Ṣé nítorí pé ká lè réyàn tí ó like, tí ó comment yìí náà? Ṣé nítorí pé ká lè rí owó pa lórí social media handles wa yìí náà la wá fẹ́ máa fi bayé àwọn ògo wẹrẹ tí wọ́n ṣẹ̀ ń bọ̀, innocent children, la fẹ́ máa fi bayé wọn jẹ́? Mo wo clip kan gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin ẹ wò kì, ẹ wò dáadáa o. Ṣẹ́yìn náà rí? Ó ń bá ọmọ ṣeré, ẹnìkan sì tún ṣe jàgílégbò pẹ̀lú rẹ̀ lẹ́yìn. Síbẹ̀ ó tún gbé kámẹ́rà, wọ́n dẹ̀ tún kámẹ́rà rẹ̀, ó dẹ̀ tún post ẹ̀ sí social media kí gbogbo ayé lè rí. Àwa láyé máa dá. Bó láyé ṣe fẹ́ dá? Ṣé gbogbo àwọn nǹkan tá à ń pọ̀n yìí, jẹ̀bẹ̀ tá à ń pọ́n lákìsà yìí, a nílò láti kíyèsára. Àgàgà àwọn obìnrin, àwa ìyá tá a fẹ́ kán padà lẹ̀ wá lókò lọ́jọ́ iwájú wípé àtọ́ ọmọ wa dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, tá a bá scroll báyìí, before you, bẹ́ẹ̀ bá ti ń wá àwọn fóònù ẹ̀, bóyá ẹ wà lórí under Facebook, bẹ́ẹ̀ pé wọ́n gan, wọ́n sà wá fúnra yín. Ẹ ti ráwọn, bẹ́ẹ̀ bá ti ń scroll báyìí náà lẹ́ẹ̀ ti máa rí oríṣiríṣi. And most of the content based on all these immoralities, all this sex life, òun náà ni gbogbo ẹ̀ based lórí. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ yìí ń wo fóònù, àwọn náà ti wà lórí social media. Mo ń kọ́ àwọn ọmọ kan ní àná náà nù, ọmọ JS1, àwọn ọmọ tí mo sá wá ń ka literature text. Literature text yẹn, ó wá ń sọ nípa, wọ́n sọ nípa ìgbéyàwó ayé àtijọ́. Arábìnrin yẹn ò bímọ. Ó wá ń sọ wípé kí ló dé tóun jágàn, tóun ò rọ́mọ bí, wípé òun ò bá ro oúnjẹ, òun ò ṣe pé òun ṣàwòsàn sọ gbogbo ẹ̀. Wọ́n wá gbìyànjú láti ṣàlàyé nǹkan tí ó gbìyànjú láti sọ wípé ìsun ìwàlẹ̀ ohun tó túmọ̀ sí. Mo ń gbìyànjú láti ṣàlàyé fún àwọn ọmọ yẹn wípé tó sọ wípé odidi lòun wà, òun wọn bá wọn lábọ̀ ni wípé ọkùnrin mi ò ṣe láṣọ wò wọn. Mo ṣáà ṣàlàyé. Èmi ń pẹ́ ọ̀rọ̀ sọ, mò ń pẹ́ ọ̀rọ̀ sọ wípé àwọn ọmọ JS1 làwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn ṣì kéré. Nǹkan báyẹn kò yẹ kó mọ jáde lẹ́nu wa sí wọn. Bọ́n bá tiẹ̀ gbọ́ rí, kò yẹ kó tí kì í ṣe wípé àwọn olùkọ́ náà kọ́ ní ó kọ́ wọn, ṣùgbọ́n kò tí ì tó àsìkò fún wọn láti mọ̀ ọ́n. Ntẹ́mi torí ọmọ JS1 mi, ẹ̀rọ ọmọ ọdún 1, ẹ̀rọ ọmọ ọdún 9 nínú wọn, ẹ̀rọ ọmọ ọdún 10 nínú wọn. Kò dàbí ayé ìgbà àwọn bàbá wa tó jẹ́ wípé bọ́wọ́ rẹ̀ ò bá tí ì tètí. Ọmọ mi gan tí tó jẹ́ pé kò tí ì já lẹ́nu ọmọ tí ń bẹ̀rẹ̀ léèwé láyé òde òní. Níbi tẹ́mi ti ń pẹ́ ọ̀rọ̀ sọ fúnra wọn lọ́kàn náà ṣe jáná sí ọ̀lẹ́tẹ̀lé àfà náà ń jáná sí fún mi. Kò ṣe kíní kan, mi ìfẹ́ máa dárúkọ àwọn nǹkan tó ń sọ ni mo wá lanu, mo wá rò ó. Lóòótọ́, nígbà tí ìkan nínú àwọn ọmọ yẹn tí ń jáná sí tó sọ àwọn ọ̀rọ̀ yẹn, àwọn akẹgbẹ́ rẹ̀ bú sẹ́rìn kàkàkà. Ṣùgbọ́n ẹ̀dùn ọkàn ló jẹ́ fẹ́mi tí mo jẹ́ olùkọ́ wípé irú ọmọ wo gan làwọn ọmọ tá à ń breed láyé òde òní. Bẹ́ẹ̀ sì rèé, ọmọdé òní oní ó padà dàgbà ọ̀la. Báwọn ọmọdé òní tó bá ti wá wà expose sí nǹkan tí ò dáa látàrí gbogbo nǹkan tá à ń post lórí social media láyé òde òní, kí lẹ expect lọ́jọ́ iwájú? Ìyá ń gbọ́mọ ṣeré, wọ́n ṣe ṣàgílégbò rẹ̀ lẹ́yìn, ó tún gbé fídíò. Is it for are we doing all of this because of money? Do we want to destroy the life of people out there because of money? Innocent soul, do you want to destroy their life because of engagement on your social media handles and platform? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà nínú àwọn content creator tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ báyìí l'Elédùmarè máa béèrè lórí yín. And you so-called influencer, àwọn ẹ̀jẹ̀ àwọn ọmọ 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 jòjòló tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tán wáyé tiwọn tí wọ́n tí ì mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, tó jẹ́ pé ẹ̀yin lẹ padà fi post nítorí pé ẹ̀yin fẹ́ máa make owó, ẹ fẹ́ káwọn èèyàn gbà ti yín, tó jẹ́ pé ẹ̀yin lẹ fi padà kó bá wọn, tẹ́ fi bá yé wọn jẹ́, tí wọ́n fi ń rorò tí ò yẹ kán rò yẹn, ẹ̀jẹ̀ wọn Elédùmarè máa béèrè rẹ̀ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká kíyèsára o. The so-called celebrities and influencer náà, wọ́n á máa ń snatch ara wọn, wọ́n fúnkùn pa àní ẹ mọ́ fúnkùn pa, ẹ̀yin lẹ́ni kun yín. Èwo wá ní kẹ́ wá mú ọyàn kẹ́ wá lé tàbí tòmẹ́tò? Ìmí ò ní rówó ra kọ́ múnú wọn, wọ́n sì kúkú rówó ra kọ́ mú wọn. Ìwọ ni ìwọ tiẹ̀ ló mọ́ra rẹ, ò bá jùlẹ̀ bíi slippers.
Èwo làwọn aṣọ tí ò dáa tó jẹ́ pé gbogbo ọyàn yìí là ń fi hàn ní gbàgede, tó jẹ́ pé gbogbo ọyàn yìí là ń fi hàn ní gbàgede, aṣọ péńpé bíi teṣinṣin. Ẹ̀ obìnrin ni wọ́n ń tiẹ̀, bóyá ọkọ ni wọ́n wá, ó wá nítorí òun léra rẹ̀, òun léra rẹ̀ síta bíi tòmẹ́tò nìyẹn o. Ó ti gbàgbé wípé tòmátì tó bá ti di ẹ̀sà, ṣé yóò dédé lọjà lọ kówó rà? Torí pé yóò tiẹ̀ kan lọ́bẹ̀. Bẹ́ẹ̀ náà láyé obìnrin tó bá ti ń léra rẹ̀ bíi tòmẹ́tò, tó ti sọra rẹ̀ di pọ̀ńtọ̀, tó ń ṣe ara lẹ̀, èṣekéṣe á mọ bà lé lórí. Ọkùnrin tó bá ní làákàyè, torí rẹ̀ pé, tó mọ ohun tó fẹ́ fọ́jọ́ iwájú, tó ń wá ìyàwó rere, tó sì ń wá ìyá rere lọ́jọ́ iwájú fáwọn ọmọ tí ń bọ̀ tó fẹ́ bí, kò ní kówó lérú wọn. Ẹ jẹ́ ká kíyèsára. Yìí tí mo sọ lẹ́ẹ̀kan, mo tún sọ tóró bí mi nínú, sì ká mi lára, ó dùn mí dọ́kàn. Ṣé ráyé àwọn ọmọ kéékèèké tẹ̀ ń bàjẹ́ látara nǹkan tẹ̀ ń post sórí social media yìí, Elédùmarè á béèrè ẹ̀jẹ̀ wọn lórí yín. Elédùmarè á béèrè ẹ̀jẹ̀ wọn lórí yín, torí pé àwọn ọmọ wọ̀nyí, ohun tí wọ́n bá ń rí, ó ń tètè lọ sínú ọpọlọ wọn ju nǹkan tá a bá sọ lẹ́nu fún wọn lọ. Ìwọ̀kuwọ̀, ìṣekúṣe, kẹ́ tó scroll báyìí, ẹ ti ráwọn tí ń bára wọn sùn. Kẹ́ tó scroll up báyìí, ẹ ti ráwọn tó lé ọmú bíi tòmẹ́tò. Kẹ́ tó scroll up báyìí, ẹ ti ráwọn tó ń fi pátá lásán jó. Kẹ́ kó tẹ̀ wá sí nǹkan tó nítumọ̀ mọ́ tá a tẹ̀lé kọ́ lórí social media mọ́, àfi ìwọ̀kuwọ̀, ìṣekúṣe, ìrìnkúrìn, ìwòkuwò. Elédùmarè ó béèrè ẹ̀jẹ̀ wọn, yóò béèrè rẹ̀ lórí yín. Tó bá jẹ́ pé wọn náà wà lára wọn, Elédùmarè ó béèrè ẹ̀jẹ̀ wọn, á béèrè rẹ̀ lórí yín. Bẹ́ẹ̀ mo sọ, bẹ́ẹ̀ mo sọ. Pẹ̀tẹ̀pẹ́tẹ̀ lọ̀rọ̀ mi, Àbíkẹ́ Onígègé Àrà. Ẹni tó bá tabà kó má fi ṣèbínú o. Ẹjẹ́ àtúbẹ̀ ṣe ni, ẹjẹ́ àtúbẹ̀ ṣe, torí pé bára alẹ́ ẹni bá ń jẹ kòkòrò, bá àbá wí fún huru ẹ̀rẹ̀hẹ̀rẹ̀ huru rẹ̀ náà, kò ní jẹ́ káwa náà lójú oorun, kò ní já sùn, kò ní já sùn. Iṣẹ́ tẹ́lẹ̀dùmarè gbélé mi lọ́wọ́ rẹ̀ o. I am a didactic singer. Èmi máa ń kọrin láti kìlọ̀ ìwà ìbàjẹ́ ni. Èmi máa ń kọ, mo máa ń, I write, òǹkọ̀wé ni mí láti kìlọ̀ ìwà ìbàjẹ́. Bẹ́ẹ̀ ni Elédùmarè, iṣẹ́ tó gbélé àwa lọ́wọ́ nù. Iṣẹ́ tá a bá sì rán kọ́ wọn ní ẹ̀pà kan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹni tó bá bí nínú kó má bínú. Ẹ jẹ́ á tara ṣàṣà ká túbẹ̀ ṣe, yóò sì dáa fún wa. Ọjọ́ iwájú wa ó láyọ̀. Tó bá yá, mọ̀ sọ pé there is no wife materials, there is no husband materials níta. Bó ni ó ṣe wà? Ṣé báwọn ọmọ kéékèèké tá à ń bá yé wọn ìjà, àwọn náà ní ó padà di husband, àwọn náà ní ó padà di wife lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ sì àti kó tí ò lótùmọ̀, tí ò lọ́pọlọ, àti kó sí wọn lágbárí. Bó lè ṣe expect kan jẹ́ good wife materials and good husband materials? Ẹ̀jẹ̀ wọn, wọ́n béèrè rẹ̀ lórí yín. Ẹ ṣé.